Tó ń bú ọmọ ọmọ ìyá mi, tó ń sọkọ̀ bá kùn gbé ọ̀rọ̀ sí, tí wọ́n ò mọ̀ pé mo ti gbẹ̀sìn tó mú wá ni? Ibẹ̀ ló ti kéde pò ń di mùsùlùmí. Báyìí ló ṣe mú ọrùn ọfà rẹ̀ lọ́nàmá Abu Jahal, ọ̀nàmá lórí, ó sì ṣẹlẹ̀ṣẹ̀ lórí. Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah Muhammad ibn Abdillah wa ala alihi wa sahbihi wa man wala wa ba'd. Assalamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaykum salaam wa rahmatulahi wa barakatuh.
Afẹ́ mẹ́nuba báwo ni ẹ̀gbọ́n bàbá anabi sallallahu alayhi wa sallam Hamza ibn Abdul Muttalib, báwo ni wọ́n ti ṣe gba Islam nígbà tí ó dọdún kẹfà lẹ́yìn gbàtà anabi sallallahu alayhi wa sallam tó ti ń jẹ́ anabi ìránṣẹ́ Allah. Ìní Hamza ibn Abdul Muttalib làwọn tó gba ìsìn Islam. Ibn Ishaq bàbá ọkọ̀tàn wọ́n sọ fún wa pé n tó ṣẹlẹ̀ tí Hamza tó fi gba ìsìn Islam òun náà ni pé Abu Jahal Fir'auna ló ń mọ̀ yìí, wọ́n kọjá gba bíi anabi sallallahu alayhi wa sallam tí wọ́n wà lọ́jọ́ kan nídìí àpáta Sọ̀fà. Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní sọ̀kọ̀ bákùn gbé ọ̀rọ̀ èébú, ọ̀rọ̀ àpárá lọ́lọ́kan ọ̀jọ̀kan sànàbí sallallahu alayhi wa sallam. Ṣùgbọ́n bó ti ṣe ń wí àwọn ọ̀rọ̀ burúkú jáde lẹ́nu yìí, ànábì ọ̀dà lóhùn. Ẹ̀kọ́ ńlá ń bẹ́ẹ̀ nínú ẹ̀kọ́ náà ni pé kìí ṣe tàìmọ̀ ọ̀rọ̀ sọ, kìí ṣe tàìmẹ̀sì ọ̀rọ̀, kìí sì ṣe kó túmọ̀ sí pé wọ́n ya rere lọ mẹ́sì wa ẹni kọ́ jẹ́ pé wọ́n sọ̀rọ̀ sí ọ láwọn ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ ọkọ̀ bákùngbé, kó dákẹ́jẹ́, kó má fèsì. Nítorí pé tó bá ṣe pé látara fàdákà bá ní wọ́n ti máa rọ ọ̀rọ̀, a sì pé látara wúrà ni wọ́n ti máa rọ kádákẹ́jẹ́. Kádákẹ́ ká má ṣe bìlà pẹ̀lú pa fẹ́ fèsì tẹ́ni tí ń sọ̀rọ̀ burúkú sí ni, ẹni tí ń bóni banijẹ́, àmì pọ́pọ́lọ rẹ̀ pé ni, ó sì jẹ́ ẹni tó ṣe pé òní làákàyè. Nítorí pé kì í ṣe gbogbo ẹni tí bá ń yanu tí wọ́n máa sọ̀rọ̀, tí wọ́n máa bú èébú, tí wọ́n máa sọ̀rọ̀ àlùfàṣà, kì í ṣe gbogbo orú wọn lọ́gbọ̀n. Kó dákẹ́ ọ̀hún, kó lọ́ọ́ gbèjà rẹ̀, kó dákẹ́ kẹ́ni tí ń sọ̀rọ̀ burúkú sí ọ, kó má mọ̀ kí lọ́ọ́ bá wí tírù rẹ̀ ọba sọ̀rọ̀, òní ń tọ́ka sí pórí rẹ̀ pé púpọ̀. Ànábì sallallahu alaihi wasallam wọ́n dìde kúrò ńbẹ̀, wọ́n wọnú mọ́ṣáláṣí lọ. Nígbà tó ṣe pé ẹrúbìnrin kan wà tó ti fìgbà kan jẹ́ ẹrú fún Abdullah ibn Jada'an, Abdullah ibn Jada'an tó sì ti bọ́kùn ẹrú kúrò lọ́rùn rẹ̀, òun bẹ́ẹ̀ nulẹ̀ rẹ̀ lókè Sọ̀fà. Wọn láǹfààní àti gbọ́n tí Abu Jahal tí ń sọ sànàbì sallallahu alaihi wasallam láwọn ọ̀rọ̀ burúkú. Sàdédé ní Hamza ibn Abdul Muttalib ló ń bá yọ lẹ́ni tó ṣe pé ó gbé ọrùn ọfà rẹ̀, ó gbé kọ́rùn. Arábìnrin yìí ó jáde, ó yọjú sí Hamza, ó fún ní ìròyìn nípa tó gbọ́ pé Abu Jahal ó sì fànàbì sallallahu alaihi wasallam àtàwọn ọ̀rọ̀ rúnrún, ọ̀rọ̀ rádaràda tó sọ sànàbì sallallahu alaihi wasallam, ṣùgbọ́n fi kún pé ànábì ọ̀dà. Báyìí ni inú wa bí Hamza, òun gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n bàbá ànábì sallallahu alaihi wasallam, ó wá wọ inú ibi tí Abu Jahal tó wà nínú mọ́sálásí, torí pé àwọn kèfèrí àwọn náà lẹni tí ń lò sínú mọ́sálásí Mẹ́kà lásìkò tá à ń sọ yìí. Náà la sọ pé ní àyíká Kaaba àwọn ère àwọn òòṣà wọn iná ni wọ́n kó sí àyíká rẹ̀ nígbà yìí. Hamza tààrà tó wọlé ọ̀dọ̀ Abu Jahal lọ́lọ́. Ìgbà tó sì dọ́dọ̀ Abu Jahal ní wọ́n á sọ fún yín pé kí ló ṣe ọ́, ìwọ abìdí aláwọ̀ yeye tó ń bo ọmọ ọmọ ìyá mi, tó ń sọkọ̀ bá kùn gbé ọ̀rọ̀ sí, tí wọ́n ò mọ̀ pé mo ti gbẹ̀sìn tó mú wá ni? Ibẹ̀ ló ti kéde pò ń di mùsùlùmí. Báyìí ló ṣe mú ọrùn ọfà rẹ̀ lọ́nàmá Abu Jahal, ọ̀nàmá lórí, ó sì ṣẹlẹ̀ṣẹ̀ lórí. Báyìí làwọn èèyàn Abu Jahal àwọn bá dìde wá pé ń bọ́ ń bẹ̀ kò lè sójú wa, kẹ́nìkan fi àbùkù kan ọ̀kan nù wa, pàápàá ọ̀gá wa, kó ń tí wọn wá mú jẹ, ó kù bí tí wọ Hamza tó gbégbà. Hamza náà jábọ́ lórí igi, dábàá pé ewé ni ewé jábọ́ lára igi, igi ọ̀ràn tiẹ̀ mọ̀. Gbogbo àwọn Banu Hashim táwọn náà jáwọn èèyàn tiẹ̀, àwọn náà dìde pé tá lẹ́yìn tẹ́ fọwọ́ bàtà ni, ó ti lu ọmọ tí yín àlùgbé ni, kò sí nǹkan tẹ́ lè ṣe. Nítorí pé ẹni tó kọ́ sábò sí sẹ́nì kejì òun ni ẹni tí ọtọ́ kí gbogbo wa bá wí. Abu Jahal ń lọ wá pàkíyèsí àwọn èèyàn tiẹ̀ pé ẹ ṣe sùúrù, ẹ ṣàgbéjẹ́ mọ́wọ́, ẹ bùkátà láti sọ pé ẹ fẹ́ dìde gbèjà mi, èmi ni mo kọ́kọ́ bú ọmọ ọmọ ìyá rẹ̀ tí mo sọkọ̀ bá kùn pé ọ̀rọ̀ sí tó ń tí ó sì sọ̀rọ̀, kò sì fi nǹkan kan sẹ̀mí ju pé ń pèpè lọ sí díẹ̀ sìn tó ní wọ́n fi rán lọ. Tó báyìí ìnìjà ló di tó rodò lọ́mú mi kò ṣẹlẹ̀ láàrin wọn. Hamza ó gba Islam. Àwọn kèfèrí Quraysh wọ́n mọ̀ pé anabi sallallahu alaihi wasallam ti di ẹni tọ́rọ̀ rẹ̀ ti dàpàtì lọ́wọ́ àwọn, kò sí táwọn lè fi rí gbèsè mọ́. Torí pé ńgbà tí Hamza tó ti gba ìsìn Islam lọ́dọ̀ wọn tẹ́lẹ̀, ní tí wọ́n ma Hamza sí náà ni a'azzu Quraysh, ẹni tó ga jù nù Quraysh, ẹni tó wá ga jù nù Quraysh ó wá gba Islam, àkín àlàwọn yòókù fẹ́ máa ṣe, kò sí nǹkan kan tí wọ́n lè ṣe tó tún fi lè ṣe sùtàfà nàbì sallallahu alaihi wasallam. Olúwa fi gbígba Islam Hamza ó fi ran anabi Muhammad sallallahu alaihi wasallam lọ, ó sì tún fi mú kí ẹsẹ̀ Islam kó tún rinlẹ̀ sí. Báwo ni Umar ibn al-Khattab radiyallahu anhu, báwo ló ti ṣe gba Islam?
Wọ́n ló ṣẹlẹ̀ pé Ànábì sallallahu alayhi wa sallam wọ́n máa ń ṣàdúrà kí ẹ bó ṣe wá nínú hadith eléyìí tí Imam Ahmad àti Tirmidhi àti àwọn míì tí wọ́n gbé jáde bí Allahumma a'izz al-Islam bi ahabbi ar-rajulayni ilayk imma Umar ibn al-Khattab aw imma Umar ibn al-Khattab aw Abi Jahl ibn Hisham. Wọ́n lánàbí sallallahu alayhi wa sallam máa ń ṣàdúrà pé ìwọ Allah, ẹni tó bá fẹ́ràn jù nínú àwọn èèyàn méjèèjì fi ṣe àgbéga fẹ́sìn rẹ̀ ẹ̀sìn Islam, ìbá jẹ́ Umar ọmọ Khattab, ìbá sì jẹ́ Abu Jahl ibn Hisham. Ṣùgbọ́n ṣẹlẹ̀ pé ẹni tó lúwa fẹ́ràn jù nínú àwọn méjèèjì òun náà ni Umar ibn al-Khattab radiyallahu anhu, òun ló gba Islam. Ibn Abbas radiyallahu anhuma ọgbà ìgbà wa kan wá pé mo bi Umar radiyallahu anhu léèrè wípé kí ló dé tí wọ́n fi sọ ní Al-Faruq, olùṣe ìpínyà. Umar wa dáhùn wípé ọjọ́ mẹ́ta ìní Hamza ló fi ṣàgbà mi nípa gbígba Islam, ẹ̀yìn rẹ̀ lolúwa ẹlẹ́dàá wá sí payá ọkàn mi sí ẹ̀sìn Islam. Nǹkan alákọ̀ọ́kọ́ tí mo sì kọ́kọ́ láǹfààní àti gbọ́ nínú Islam yìí, nǹkan alákọ̀ọ́kọ́ tí mo láǹfààní àti gbọ́ nínú Islam yìí, òun náà ni ọ̀rọ̀ Olúwa ẹlẹ́dàá wa eléyìí tó wáyé nínú Suratu Taha. Olúwa ẹlẹ́dàá wa ti sọ wípé Allahu la ilaha illa hu lahul asma'ul husna. Allahu azza wa jal, kò sí ọba kan tó tọ́ lódodo láti jọ́sìn fún yàtọ̀ sóun nìkan, òun nìkan náà sì lọ́ba tó ní àwọn orúkọ eléyìí tó ṣe kó sunwọ̀n jù. Ó ní gbígbọ́ tí mo gbọ́ ọ̀rọ̀ yìí, Olúwa ẹlẹ́dàá wa fi sípayá ọkàn mi. Mo dẹni tó ṣe wípé mo bẹ̀rẹ̀ sí ní nífẹ̀ẹ́ Al-Qur'an, mo bẹ̀rẹ̀ sí ní nífẹ̀ẹ́ Al-Islam, àti pé kò sí èèyàn kan láyé tí onítàn wù mí bíi Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Mo wá ṣe béèrè lọ́dọ̀ àwọn èèyàn pé ẹ tọ́ka sí ibi tí Ànábì bá wà fún mi, mo fẹ́ lọ rá Ànábì. Wọ́n bá sọ fún mi pé ó ń bẹ ní ilé Al-Arqam. Mo wá wá sílé náà. Hamza radiyallahu anhu wọ́n bẹ pẹ̀lú àwọn sàhábà Ànábì sallallahu alayhi wa sallam, gbogbo wọn jọ jókòó sínú ilé. Nígbà tí Ànábì sallallahu alayhi wa sallam náà ń bẹ nínú ilé, mo bá wá kanlẹ̀kùn. Báyìí ni gbogbo àwọn mùsùlùmí tó wà nínú ilé ti péjọ, torí wọ́n ti yọjú, wọ́n ti wo ta ní kanlẹ̀kùn, wọ́n rí pé mi ni ọ̀tá Ìsìláàmù, wọ́n sì mà mí sí. Kálukú ti péjọ sí èsì pé léyìí wá bíi láti wá sí Ànábì wá ń sùtà. Bẹ́ẹ̀ ni àti wọ́n sọ pé ọmọlẹ́yìn ẹnìkan ni ọ́, wọ́n sọ pé òun làáfà rẹ̀, ìwọ wá ń sánà bá burú ó sì sàfà rẹ̀, àwọn wá burú àtàìdá fún ìwọ ni àti pẹ̀yìndà tán ojú ọ̀tẹ́yìn mùnáfìkì, àwọn gbé afá rẹ̀ lẹ́sẹ̀, àwọn wá bí ó ti ṣe ṣubú, àwọn wá kíta afá rẹ̀ ó bàjẹ́. Tó bá ti wá sọ̀rọ̀ pé àwọn ta lọ́mọ kí wọn yọ káwọ́ méjèèjì sókè àtẹsẹ̀ méjèèjì, mùnáfìkì. Ẹwà àwọn sàhábà nàbì sallallahu alaihi wa sallam, wọn kàn yọjú látara àhùtọ́ wà lára lẹ̀kùn, wọn á rí pé ọ̀tá nàbì onígbà yọ̀ǹda pò ń fẹ́ wọlé yìí. Wọ́n mọ̀ sì jẹ́ pé ojú la rí àmọ́ tó wà lánìyàn rẹ̀, aburú lọ́ bá wa, kọ́ wa jẹ́ pàwọ́ aláṣọ rálẹ̀ yóò fi wá jẹ́ pé ó ra burú ṣe sànàbì sallallahu alaihi wasallam. Kálukú wọn péjọ, wọn pera wọn já péjọ sẹ́nu lẹ̀kùn. Báyìí Hamza radiyallahu anhu nígbà tó di tí gbogbo wọn pé birikoto birikoto tí wọ́n lọ sẹ́nu lẹ̀kùn, ó ní kí ló ṣe yín? Wọ́n ní Umar ni, Umar ló dé, ẹ̀rù ń bà wá. Anabi sallallahu alaihi wasallam bá jáde. Sànàbì tiwa kì í sojo, anabi wa kínní. Ẹ̀rí nígbà táwọn sàhábà yọjú tí wọ́n rí pé Umar ní bẹ́lẹ́nu lẹ̀kùn, wọ́n pera wọn pé ẹja péjọ kí gbogbo ó dìjọ dojúkọ ká bá sọ̀rọ̀ akin kẹrù ọba. Àwọn ń jíròrò ni anabi ti dìde, ó ti dúró garando níwájú Umar. Bẹ́ẹ̀ náà ló wá nínú ẹgbàá wa kan eléyìí tí Anas ibn Malik radiyallahu anhu tó gbà wá. Ó ní anabi sallallahu alayhi wa sallam ní ọjọ́ kan táwọn èèyàn gbọ́ ariwo kan igbe rárá nínú Al-Madina, ẹ̀rù abakaluku. Tó anabi wa ya ẹ̀sìn kan lọ́dọ̀ Abu Talha, ẹ̀sìn yìí wọ́n pè ní Al-Mandub, ẹ̀sìn tá a ránṣẹ́. Anabi wa gun ẹ̀sìn yìí, anabi wa lọ síbi tí igbe rárá yìí ti wá. Ìgbà tí gbogbo aráàlú ó fi dìde táwọn làwọn ń lọ ọbẹ̀ tí kálukú ń yọ bíọ́bíọ́ tí wọ́n ń tẹ̀ yẹ́ńkẹ́yẹ́ńkẹ́, wọ́n bá anabi pa anabi ti ń padà bọ̀. Anabi sallallahu alayhi wa sallam ẹ máa padà lọ́lé yín, aburú ò ní ṣe yín, àìdá ò ní ṣẹlẹ̀ sí yín. Wa in wajadnahu labahar, àti pé ẹ̀sìn tá a yá wọn àrí pé nǹkan kan níbi ìbá sokùn ẹ̀sìn lẹ́sìn. Báyìí anabi sallallahu alayhi wa sallam ó hàn sí wa pákínní yàtọ̀ sí wọ́ tó ṣe pé ọkùnrin ni ọ̀njọ́ lé dá bí tí kò máa da lórúkọ bí kò sì máa balẹ̀ jẹ́ kọ́ àmọ́ kò jẹ́ni tó ṣe pé tó bá ròdòdó ó lè sọ, tó bá sì rí ìbàjẹ́ ó lè kọ̀ fún yàn. Ẹni tó ṣe pé ń ṣe dáadáa já sí lákin, ẹni tí ń saburú ṣe ìbàjẹ́ já kọ̀ fún. Torí pẹ̀lú bẹ́ẹ̀ ni lọ́síwájú ó sì bá wa nínú ìgbésí ayé wa. Èèyàn ń saburú, èèyàn ń sa ìdá, ẹ̀ǹká dìjà lórí, ẹ̀ ń sọ pé òun náà ni òun nìkan ló lè ṣe bẹ́ẹ̀. Tó bá pé òun nìkan ló lè ṣe bẹ́ẹ̀, sẹ́mi pẹ̀lú mi náà kọ́ sí rẹ̀ ni aburú ó di tọrọ fún kálí. Anabi sallallahu alaihi wasallam wọ́n lọ sẹ́nu lẹ̀kùn, wọ́n bá gbá aṣọ Umar mu. Umar ni anabi gbomi jìgìjìgìjìgì lẹ́ẹ̀mẹ́ta, kò sí nǹkan tó ṣẹ́kù ju pé mo wó lulẹ̀, mo ṣubú sórí orúnkún mi lọ. Ẹni tí àwọn èèyàn ń bẹ̀rù dẹni tí ń bẹ̀rù, mo wó sórí orúnkún mi. Anabi sallallahu alaihi wasallam wọ́n wá sọ fún pé sóò ní dẹ́kun aburú rẹ̀ báyìí, tí ò ti tó kó pọ̀ dẹ́kun aburú báyìí wọ Umar. Dídáhùn tí ń dáhùn, mo ní ashhadu an la ilaha illallah wa annaka Rasulullah. Mo jẹ́rìí báyìí pé kò sí ọba kan tó tọ́ láti fòdodo jọ́sìn fún àfi Allah. Mo tún jẹ́rìí lódodo pé ìránṣẹ́ Allah yan. Lódodo bá ti hàn sí yẹn, yóò bùkátà kí yẹn máa sagídí. Ndí ò lọ fẹ́ sagídí dà, sagídí wọ sáré. Tó bá sagídí wọ sáré, orí ibú nìyẹn. Wọn náà ti rí ìran lódodo ti máa ìsìn Islam lódodo. Ó gbọ́dọ̀ gbìyànjú láti rí i pé ńtọ́ ọmọ lódodo ó tẹ̀lé, nítorí pé ikú tẹ́ rí yẹn kì í dájọ́ fún yàn tí fi dé, òjijì ní máa wá mọ́ ẹni tí ó bá mú lọ. Ẹni tó bá sì ti kóra rẹ̀ níjànú Tó lera rẹ̀ kúrò ní ìbàjẹ́, tó lera rẹ̀ kúrò ní ìṣe kèfèrí, ìṣe mùnáfíkì, tó gba Ìsìlámù òdodo, irú wọn ni wọ́n padà sórí rẹ̀ káyìn. Kó ló wa kọ́ má ṣe wá lórí ibu. Gbogbo ẹni tí ń bẹnu lẹ́yìn gbígbọ́ tí wọ́n gbọ́ tí wọ́n máa sọ pé mo di mùsùlùmí, oníkálukú wọ́n ṣe Allahu Akbar. Ní Allahu Akbar tó ṣe pé ohùn tó mú jáde, ẹni tó wà nù mọ́ṣáláṣí Mẹ́kà ní jìnnàjìnnà síbi tí wọ́n wà, gbogbo wọn lọ́gbọ́ ariwo. Eléyìí tó túmọ̀ sí pé nínú ẹ̀kọ́ tẹ́sìn Islam fi kọ́ wa, òun náà ni pé tí nǹkan ìyàlẹ́nu eléyìí tá a mọ̀ pé irú rẹ̀ ó ṣẹlẹ̀ tẹ́lẹ̀ bá ṣẹlẹ̀, à ń fẹ́ ká sọ pé Allahu Akbar, àbí ká sọ pé Subhanallah, àbí ká sọ pé Subhanallah. Sáré gbólóhùn méjèèjì tó bá ti wí kanu méjèèjì, ìtẹ́sìn Islam ní ká wí nu. Tí nǹkan bá yà wá lẹ́nu, ó yà ọ́ lẹ́nu gẹ́gẹ́ bó ṣe yèmí náà lẹ́nu, ó yọ ń tì náà lẹ́nu bó ṣe yà wá méjèèjì lẹ́nu, láì jẹ́ pé nìkan ló sọ fún wa ká sọ pé Allahu Akbar, oníkálukú wa ṣe Allahu Akbar, ohun wọn ò di ń tọ́jáde lẹ́ẹ̀kan náà. Lópin ìgbà tí gbogbo wa ti mọ ẹ̀kọ́ tẹ̀sìn fi kọ́ wa, à ń sìn tẹ̀lé. Eléyìí yàtọ̀ sí ti ìwọ máa ń ṣe o. Tó yẹ pé nǹkan tó ṣẹlẹ̀ kò kúkú yà àwọn èèyàn lẹ́nu náà lọ títí, àbí kò tiẹ̀ yà wọ́n lẹ́nu rárá, wọ́n lọ́wọ́ ń ṣe takbir takbir. So eléyìí kì í ṣe tẹ̀sìn tó fi kọ́ wa nù. Nǹkan yà mí lẹ́nu, nǹkan yà wọ́ lẹ́nu, oníkálukú wa láti inú wa iná láti rí pé ah, nǹkan yà mí lẹ́nu, Allahu Akbar, Allahu Akbar tẹ̀mí wọ́n ṣe déédéé tiẹ̀, kò sí wàhálà mbẹ́. Ó rí i pé àwọn ẹni tí máa ń pàtẹ́wọ́ náà, nǹkan tí wọ́n rí yà wọ́n lẹ́nu ni. Kì í ṣe pé ẹni tó ní tí wọ́n ń pàtẹ́wọ́ lórí nǹkan tó ṣe òun ló ní ẹ pàtẹ́wọ́ fún mi, torí tó ń bá ní ẹ pàtẹ́wọ́ fún mi kì í lárinrin lọ́dọ̀ àwọn alátẹ́wọ́, bí ètò ṣe pé àwọn ni wọ́n dìídì mọ̀ pé ibi tọ́rọ̀ dé dúró ọ̀lẹ́tọ̀ sátẹ́wọ́. Tó ń ti pé Ìsìlámù ní káwọ́ máa pàtẹ́wọ́ nígbà tí nǹkan bá yọ ọ lẹ́nu lọ́ngbọ̀n o. Ìwọ mùsùlùmí, tí nǹkan bá yọ ọ lẹ́nu àti ìwọ mùsùlùmí lóbìnrin, ẹni tí Ìsìlámù ní kó máa wí bákan méjì ni, inú kó sọ pé Allahu Akbar àbí kó sọ pé Subhanallah. Eléyìí jọba báyìí. Umar wa sọ fún Anabi sallallahu alayhi wa sallam lẹ́sẹ̀kẹsẹ̀, ààyè bẹ́ẹ̀lẹ̀ ọ̀bẹ arẹ ni níjọ́ tó gba Ìsìlámù náà, ó ní alasna ala al-haqq, ǹjẹ́ kì í wá sàwálà wà lórí òdodo bí? In mitna aw hayyayna, bóyá kú àbá ń bẹ láàyè. Anabi níbẹ̀ ni àwa la wà lórí òdodo. Mọ́ wa ni kí wọ́n ló dé táwọn gbéra wa pamọ́ ilé al-Arqam tá a wà yìí, à ń gbéra pamọ́ ni, à ń gbẹ́sìn wa pamọ́ pé kí ni wọ́n má bàa sí wá ń sùtà àá sí gbogbo àgbáńlá ayé. Báwo lẹ̀sìn gbogbo àgbáńlá ayé ṣe lè déjúmọ́lé tí gbogbo àgbáńlá ayé ọ̀làǹfààní àti màpé ń bẹ, à ń bọ̀sibọ́sí gbogbo àgbáńlá ayé yóò tiẹ̀ gbá wọlé, òun náà máa ṣe lórí rẹ̀ já jáde. Àwọ̀ jáde o, àgbẹ̀sìn wa jáde lọ síbi tó ti yé gbogbo èèyàn. Umar wa ní kí gbogbo àwọn mùsùlùmí tí wọ́n wà nulẹ̀ nígbà yẹn kí wọ́n tò jáde, kí wọ́n wà lórí ìlà méjì, kí wọ́n tò jáde bẹ́ẹ̀. Akramakumullah, Anabi sallallahu alayhi wa sallam àwọn máa ń mọ̀ látọ̀dọ̀ Allah ń tàwọ̀ ma. Anabi máa ń gba ẹni tó lẹ́tọ̀ọ́ sí ká gbàgbọ́ gbọ́, ìdí nu tánàbì fi gbàgbọ́. So àwa ní ìsinyìí tí ó bá jẹ́ pé nìkan à ń ṣe nǹkan kan, ó wá ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa, ìjọ darapọ̀ mọ́ wa náà ní dá wa láwọn àbá ńláńlá yìí, àní tètè sọ àwọn àbá ǹdòfin o, torí kọ́ mọ́ lọ jẹ́ kọ́ lọ́tẹ̀ ni tó wá níwọ̀ rẹ̀, ọ̀tá tó wá níwọ̀ rẹ̀ lábàá lọ sọ́ra, á lọ sọ́ra alẹ́ fẹ́ni tó fẹ́ gbé wa sí nọ́mbà kúrí wa gbèsè ní rọrùn rárá. Torí ẹ̀ ìgbà tó ṣe pé Anabi sallallahu alaihi wasallam ọmọ látọ̀dọ̀ Allah nǹkan táwọ̀ mọ́, Olúwa ó ti fi máa Anabi pé Umar kò wá gba Islam ní ti jàmbá, gbogbo tí sì ń bí yín ti ń sọ̀n òdodo ní látọ̀kan rẹ̀ ní ti ń wá. Anabi sallallahu alaihi wasallam gbà fún ẹ̀kọ́ ńlá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fáwa náà, ẹni tá a bá ti rí i pé olódodo ni ó ṣe fọkàn tán, ẹ jẹ́ àgbàgbọ́ lódodo ká fọkàn tán. Ẹ má jẹ́ káwọn náà máa bá ṣe tìfura tìfura, ẹ má jẹ́ àmà bá ṣe nígbà ṣe pé ah, ó lè di bá mi jọ mi, Allah ò ní jọ di bá mi, nítorí pé tá a bá rẹni tá a lè fọkàn tán, tá a bá rẹni tá a lè gbàgbọ́ nínú àwọn èèyàn, ìsẹ̀mí tiwa náà ò ní rọrùn, ìsẹ̀mí wa ò ní rọrùn. Báyìí wọ́n jáde, wọ́n wá rìn láti ilé Al-Arqam, wọ́n rìn wá sí mọ́ṣáláṣí. Eléyìí ó jẹ́ nǹkan ìyàlẹ́nu fún àwọn kèfèrí, àwọn mùsùlùmí yìí wọ́n mọ̀ láyà lónìí, wọ́n kóra wọn jáde. Umar wà níwájú àwọn kan nígbà tí Hamza tó wà níwájú àwọn kejì. Kàkíyèsí o, wọn ò ṣe wọ́de o, wọn ò ṣe wọ́de o, nítorí pé ẹni tí ń ṣe wọ́de kì í tóbi ọmọ sùkúlù o. So títò táwọn tó jáde, wọ́n tóbi ọmọ sùkúlù ni o, wọ́n tó láti ibi tí wọ́n wà, wọ́n lọ mọ́ṣáláṣí. Ẹni kì í sì ṣe wọ́de kọ́ gbẹnu lọ o, sọmọ kẹ́ni tó ṣe wọ́de wọ́n máa pariwo ni o, ẹni kì í sì ṣe wọ́de kọ́ máa gbé pálí kọ́rùn o, ẹni tí ń ṣe wọ́de wọ́n gbé pálí kọ́rùn níbi ìlẹ̀kẹ̀ o. Torí àwọn wọ̀nyí wọ́n jáde, wọ́n fẹ́ gbéra wọn kúrò ní ìpamọ́ wá síbi tí ó ti máa hàn sáwọn èèyàn pé àwọn mùsùlùmí bẹ̀. So wọ́n fẹ́ máa wá ṣẹ̀sìn wọn nu mọ́ṣáláṣí. So báyìí ni wọ́n ṣe tí wọ́n sì wá sí mọ́ṣáláṣí Káàbà. Báyìí àwọn Quraysh nígbà tí wọ́n wo wájú ìlà kínní, wọ́n rí Umar, wọ́n wo wájú sáfù kejì, wọ́n rí Hamza, wọ́n ní tàwọn bá wọn, tàwọn bá wọn. Èwo ni ò tó bẹ̀rù nínú àwọn gidi gan kú méjèèjì tẹ́lẹ̀ náà? Ìbẹ̀rù ni wọ́n, wọ́n tún wá tún di mùsùlùmí. Torí ẹ̀ àwọn náà rí i pé àwọn kìíní yìí wọ́n ń jákun, wọ́n ń bọ́ mọ́ àwọn lọ́wọ́ díẹ̀díẹ̀ o, apá ò ní ká wọn mọ́. Báyìí Olúwa ẹlẹ́dàá wa ó tàtàrà pé Umar radiyallahu anhu, Hamza radiyallahu anhu, ìkíní kejì nínú àwọn àgbà mùsùlùmí yìí wọ́n gba Islam. Olúwa fi gbé àránṣẹ́ ńlá, ó fi gbé bá Islam ìlọsíwájú tí ọ̀lẹ́gbẹ́ tí wọn ò tí ì rírọ ẹ̀rí tẹ́lẹ̀ ọba Islam láàrin àsìkò péréte. Tí a bá wá wò wò, àríkà Ànábì sallallahu alayhi wa sallam yàtọ̀ sí ti àwọn níta pé wọ́n gba Islam yìí báyìí, Olúwa ẹlẹ́dàá wa ó tún fi ẹ̀gbọ́n bàbá rẹ̀ míì, Abu Talib, ó tún fi ṣe àránṣẹ́ fún ẹ̀sìn Islam yìí. Olúwa tàtàrà ẹni tó gba Islam méjì, Umar àti Hamza radiyallahu anhuma, ó fi ṣàránṣẹ́ fẹ́sìn Islam. Olúwa tún wá ran Islam sí látara ẹni tó jẹ́ káfìrí tí ó gba Islam tó fi kú. Bẹ́ẹ̀ ni Olúwa máa ń ṣe bẹ́ẹ̀ ńlọ ń gbọ̀n o, tọkàn lé kókó bí ojú ẹja, tó máa wò wípé tó bá ti jẹ́ mùsùlùmí kò sẹ́nìkan tó lè ràn yín ṣe, tó lè ràn yín lọ́wọ́ Lórí nǹkan tẹ́ fẹ́ ṣe, Olúwa Ẹlẹ́dàá máa rán ẹ̀sìn rẹ̀ lọ́wọ́. Kọ́dọ̀ ó lè ràn lọ́wọ́ pẹ̀lú ẹni tó jẹ́ pòkì, ó lè ràn ẹ̀sìn rẹ̀ lọ́wọ́ pẹ̀lú káfìrì. Kò sí ní Olúwa Ẹlẹ́dàá wa tí ò lè ṣe. Abu Talib, a mọ̀ pé kò gba Islam, orí kò sì gba Islam iná ni bàbá yìí kò sí. Nígbà tí àwọn Quraysh tí wọ́n rí pé Anabi sallallahu alaihi wa sallam, kàkà kí ìfàsẹ́yìn kó bá ọ̀rọ̀ rẹ̀, lè lọ síwájú ló tún lọ síwájú lójoojúmọ́, kàkà kí ọ̀rọ̀ rẹ̀ kó lẹ̀, àlékún agbára ọ̀tún ọ̀tún agbára inú kún fún lójoojúmọ́. Torí ẹ̀ wọ́n wá ń wo Abu Talib ipò náà jẹ́ ọ̀kan nínú àwọn ẹni tó ṣe pé ń kin lẹ́yìn, àwọn ẹni tí ò tí ì jẹ́ kí ọwọ́ àwọn ọba káwọn wá wọ́ ọgbọ́n kan táwọn lè dá pẹ̀lú Abu Talib. Táwọn bá ti rá Abu Talib mú àti mú Anabi sallallahu alaihi wasallam mú balẹ̀, yóò rọrùn fáwọn. Náà sì fẹsẹ̀ lẹ́sẹ̀, wọ́n á mú arákùnrin kan lọ́wọ́, wọ́n pè ní Umara ibn al-Walid. Wọ́n mú lẹ́yìn ọ̀dọ̀dọ̀ Abu Talib. Wọ́n ní wọ Abu Talib, ẹni tó rí yìí báyìí, ọmọkùnrin ni tó ṣe pé ó dá pé ó sì jẹ́ ọmọ tó ṣe pé àáfirú rẹ̀ àfi tọrọ ọmọ nínú àwọn Kùrẹ́ṣì ló náà ti wá, ó sì ń bẹ́nu àwọn ẹni tó rẹwà jù lọ́dọ̀ nínú wa. Àáfọmọ yìí àfi fún ọ, á wàá gba Muhammadu lọ́wọ́ rẹ̀, àfọmọgbọmọ afẹ̀mí díẹ̀ mi, àfọmọgbọmọ afẹ̀mí díẹ̀ mi, torí kọ́ máa ronú pé ẹgbàá tèmi ẹ mú lọ òní rẹ́ lómi lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Àfẹlẹ́yẹ Umara ibn al-Walid àfi dí Muhammadu fún ọ. Kí ló dé? Nítorí pé ọmọ kí Muhammadu ó ti di karanjágbá wàhálà sí gbogbo wa lọ́rùn báyìí. Wọ́n ń takò wa, wọ́n ń takò ẹ̀sìn bàbá wa, tí sẹ̀sìn bàbá tiẹ̀ náà, tí sẹ̀sìn tiẹ̀ náà. Bí àwọn ọ̀tá ẹ̀sìn bí wọ́n ṣe máa ṣe nù. Níṣìí tí wọ́n bá ń ṣẹ̀sìn, wọ́n máa rondo ọ̀dọ́ tó ẹsẹ̀ dìde. Ó rí i pé tí àwọn bàbá màmá kan tí àwọn ò tí ì fẹ́ gba ìsìn òdodo láàyè nínú ìgbésí ayé wọn, ó rí wọn lọ bá bàbá rẹ̀ tí bàbá rẹ̀ bá bẹ̀ láyé pé lágbájá, à ń fẹ́ kó bá wa wá nǹkan kan ṣe sí ọ̀rọ̀ ọmọ rẹ̀ yìí o, torí pé ẹ̀sìn tí àwa pẹ̀lú rẹ̀ jọ ń ṣe, tí àwa pẹ̀lú rẹ̀ jọ jogún lọ́dọ̀ àwọn bàbá wa, tí àwọn bàbá tiwa náà sì gbà lọ́dọ̀ àwọn bàbá bàbá wa, tí a mọ̀ yìí pé à ń ṣe nǹkan míì lágbègbè wa yìí tó jùlọ, ọmọ rẹ̀ ti ń pé àgọ̀, ó ń pa àwọn bàbá wa, wọ́n ponú o. Ẹ rí i pé ọpọlọ bàbá wọn kọ́kọ́ dàrú sọmọ pé àsọmọ abúni àwọn èèyàn ń wí náà, mò ń wo pé kí ló ṣe àfòní ló tó yé mi. Báyìí wọ́n sọ fún Abu Talib bẹ́ẹ̀, wọ́n ní ẹnu kò fún wa Muhammad ní káwọ́ lọ pa, ó sì gba Umara tá a mú wa, ọmọ tọ́jú ẹ̀ àti fọkùnrin di ọkùnrin. Abu Talib ní ìdúnadúrà abúlé alẹ́ ń bá mi ṣe yìí o, kémi ọgbọ́ ọmọ ti yín kí n máa bọ̀, kẹ́yìn ọgbà tèmi kẹ́ ẹ bá ń pa. Ẹ dákun o, ẹ dákun. Ẹnìkan wọ́n pè ní Al-Mut'im ibn Adi ibn Nawfal, òun wá sọ fún Abu Talib pé n tí àwọn Quraysh ní kò ṣe kò sábúrú bẹ́ẹ̀ o, ọmọ wọn fi di ọmọ. Kì í ṣe pé wọ́n fi páálí bisikíìtì wọ́n fi di Muhammad, wọ́n fún ọlọ́mọ, wọ́n ní ọmọ amúyùn lọ, kí ṣe wọn náà ló bí Muhammad àbí kí ni wàhálà, kí ni wàhálà. Tọ́ subhanallah, Abu Talib ní kò dájú pé wọn náà máa ń tọ́ sọ ẹ wọn fọ ọmọdé ọmọ ọmọdé ọmọ báwo, ọmọ àbúrò ẹni ọmọ ẹni, ọmọ ẹ̀gbọ́n ẹni ọmọ ẹni lọ́ngbọ̀n o, tọ́ ọmọ pé bàbá rẹ tí bàbá tiẹ̀ lè tọ́jú ẹ ìwọ́n dẹni tó wà lọ́dọ̀ mi, ẹ̀gbọ́n bàbá nù, ẹ̀gbọ́n bàbá àyà sọmọ pé ọmọ tábúrò rẹ bí ọmọ tiẹ̀ náà ni, ọmọ tí wọn náà bí ọmọ àbúrò rẹ ni. Olúwa lè fi sọ́wọ́ ẹ̀gbọ́n nígbà tí ó sì lọ́wọ́ àbúrò, ó lè fi sọ́wọ́ àbúrò nígbà tí ó sì lọ́wọ́ ẹ̀gbọ́n. Kí ló burú kẹ́gbọ́n ọmọ tọ́jú ọmọ àbúrò kó tọ́ wọn? Kí ló burú kábúrò tọ́ ọmọ ẹ̀gbọ́n kó tọ́jú wọn káwọn náà déèyàn? Gbogbo yín, ipò bàbá náà ni àwọn àbúrò rẹ wà fún àwọn ọmọ rẹ, ipò bàbá làwọn ẹ̀gbọ́n rẹ wà fún àwọn ọmọ rẹ. Tó kí wọ́n á ní tó máa pé bàbá tiẹ̀ bàbá tiẹ̀, kò túmọ̀ sí kó má jókòó bàbá rẹ, ó kọ́ bàbá rẹ náà ni wọ́n máa jẹ́, àmọ́ tọ́jú tí wọ́n bá ń ṣe fún ipò bàbá ló wà fún. Tọ́ ìgbà tí wọ́n gbìyànjú láti rí wípé Abu Talib gbà sáwọn lẹ́nu, Abu Talib ò gbà wọ́n. Wọ́n wá sọ wípé nínú kí o fi Muhammadu sílẹ̀ fún wa, ká gba Muhammadu lọ́wọ́ rẹ̀, ká gbà lọ́wọ́, ká gbà wọn náà àtàwa náà, ká gbà lọ́wọ́ Muhammadu, ká gbà ara wa kó lọ́wọ́ Muhammadu, àbí kò sì kọ́ wọn lé, àjẹ́ pé a máa bá ṣe ṣe kó múra àti wà tó ń àjẹ́ pé ságo rẹ̀ a máa ṣe irú nǹkan tó náà ń ṣe, àmọ́ kí n táwọn bàbá wa ń ṣe ọ̀dà bẹ́ẹ̀ náà nìwọ náà. Nígbà tí wọ́n ń pè ọ lọ sí ẹ̀sìn òdodo, Ìsìláàmù tí wọ́n ń ṣe ọgbọ́n kankan yé ń bẹ̀, Ìsìláàmù olódo ní Ìsìláàmù tó ń ṣe, gbogbo ẹ̀ ló ṣókùnkùn sí ọ. Wọ́n wá ń pè ọ lọ sí ẹ̀sìn Ìsìláàmù òdodo, eléyìí tó ṣe tí ó yanrantí, tó tàtàrà rẹ̀ tó sórí rẹ̀ tó wà lìjánà, ọwọ́ àtakú wọn lé, ọwọ́ sọ pé rárá, èyí tí òkè ká má ṣe ìyàwó, tí òkè ká má di oúnjẹ má di, èyí tí òkè ká má so nǹkan má lé, èyí tí òkè ká ìlú wọn ṣe kú, kò sẹ́ni tó lè bọ́ ń sọ ẹ̀yin aṣọ ìlú wọn tẹ kú. Subhanallah. Wọ́n wá ń pè ọ́, wọ́n sì ń pè ọ́, wọ́n fi ọgbọ́n, wọ́n fi òye, wọ́n fi ìmà, wọ́n fi pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n fi pè ọ́, gbogbo ọ̀tá. So àwọn tó ń ṣàdúà kó ló fi ọmọ náà, o tún takú ní bá fò ní dọ̀là ṣàdúà, tó bá pẹ́ lórí kọ́ gba Ìsìlámù gidi ni ò ní gbà, ẹ̀yin ẹ má jà kan, ẹ tẹ̀síwájú kẹ́ ẹ máa pè é sì máa ṣàdúà, inṣàlá tó ló wá bá fẹ́ fún dáadáa yóò padà gbà lọ́jọ́ kan. Báyìí.